لا تبديل لكلمات الله، ذلك هو الفوز العظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين.
Bàbá wa àkọ́ ikú lílọ bíbọ̀ ọlọ́run tó máa já sí rọrùn.
إنه لهم المنصورون.
Ọlọ́wọ́n náà bá wa àgbà ṣé wà á dáhùn àbáṣe láti yọrí ọlọ́jẹ́ mi ti yóò gùn kẹ́hìn náà sí láti yọrí.
وإن جندنا لهم الغالبون. شبابنا أحيا للماني.
Wàhálì.
أيسعد شوابك الجبال.
Ìbàlí.
أياتف يا معشر الرجال. قولوا لكل الناس لا نبالي.
Sábàbànà ayé nílà límọ̀ àlè. Àyàtí àdó ṣáwá mi kàlí jìbáàlì. Àyàtí fún yàrá yàrá òrìjàlè. Kòló líkòlì náà sì lánàá bá ní.
شبابنا لا خوف يا طارينا.
Bàbá wa àgbà kọ́ ikú.
لا خوف والقرآن في أيدينا.
Kùránì lẹ́lẹ́dẹ̀ látàná kókó tòní.
قرآننا درع لنا يكينا.
Ọlọ́wọ́n náà bàbá wa Mùdírù Mẹ́kàsì tòní.
وإن تمسكنا به هدينا.
Bàbá bàná ayé ní ìlàlímọ̀ àlè. Ayẹsẹ̀ àdó ṣáwá mi kàlí jìbálì. Àyà ti fún yá máa ṣàrọ̀ ríjàlè. Kòló líkòlì náà sì lánàá balẹ̀.
شبابنا سيروا إلى الجهاد.
Iṣẹ́ táwọn àfáà yìí gbé lọ́wọ́ lẹ́yìn náà gbé lọ́wọ́ yìí. Ọlọ́run bá gbọ́ gbọ́ bá wa ní ìwé Jésù. Ọwọ́ rẹ ni ọwọ́ ni ọwọ́ ni. Òsì sábìsì lọ́wọ́. Bàbá náà ayé mi náà ní ma àlè. Ayẹsẹ̀ àdó ṣàwà mi kà ní jìbálì. Àyà tí mò yá máa ṣàrọ̀ níjàlè. Kòló kòló náà sì lánàá balẹ̀. Kòló kòló náà sì lánàá balẹ̀.
Ara tọ́ rẹ̀ èwo ló dún dáadáa sọ́wọ́ ẹ̀ ló dún ni.
Allah.
Bẹ́ẹ̀ dààmú mi.
Allah.
Ẹ mú tọ́ takádà tọ́ rẹ̀ nínú wa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ẹ Abdulbasit, ẹ wá nǹkan ẹ ká kínní sókè díẹ̀. Kí ló dé léyò sí? Ẹ ká kínní ẹ sókè díẹ̀. Nígbà bá fẹ́ bá ẹ̀hẹ́.
Allah.
التحيات الله الزاكيات الله الطيبة صلوات الله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين آمين. Àkí Ọlọ́run, ẹ̀já kí Ọlọ́run ní ẹ dákun bí tèmi ò bá ti rí tán bá ti nífẹ̀ẹ́ Ọlọ́run èmi ilé dúró ń bẹ̀ fa ẹ̀dá sọ pé Allahu Akbar. Ẹ̀hẹ́. A ṣe ìkẹ́gẹ̀ fún aláyé lọ́run ànábà Muhammad.
الله عليه وسلم.
Ẹjá ṣe àsàlátù náà dáadáa.
الله عليه وسلم.
Ládàá sàlátù tí a ṣe ọlọ́mọsàbá amúbá ànábà Muhammad.
الله عليه وسلم.
Àwọn afáwa tí wọ́n kọ́ wa ń kébù lánàá, Sheikh Adam Abdallah lórí ọlọ́mọsàbá kẹ́ wọn.
آمين.
Bàbá wa Sheikh Kamalu Dini Aladabi, ọlọ́mọsàbá kẹ́ wọn.
آمين.
Bàbá Sheikh Yusuf Alárùgbàjì, ọlọ́mọsàbá kẹ́ wọn.
آمين.
Bàbá ńkọ̀rọ̀, ọlọ́mọsàbá kẹ́ wọn. Afá gbóńtà àdáwà, ọlọ́mọba kẹ́ wọn.
آمين.
Afá wa afasẹ́ nílé afasẹ́ yà yín láwọn tí wọ́n pilẹ̀ já afá ń bẹ̀ tó yẹ ká lè mọ igbá àwọn afá kan jáde ń bẹ̀ lónìí, ọlọ́mọsàbá kẹ́ wọn. Wala la ilaha illallah wala la hawla wala quwwata illa billahi al-azim. Tí ọ̀rọ̀ ṣe ní pọ̀, a lè torí pa nǹkan jú kí èèyàn wá wọ balùwẹ̀ kí ó wá jáde bẹ́ẹ̀ kó má wọṣọ, àwọn èèyàn ó sọ fún pé nǹkan tí ń ṣe nù. Àwọn àgbàlagbà tí a bá lórí ìjòkó, Látòrí àfáà wa, bàbá wa tí wọ́n jòkó yìí, ẹ̀hẹ́gbìn kankan sàlámù.
سلام عليكم يا أئمة ديننا.
Bàbá wa imam ààrẹ.
سلام عليكم.
Dún dáadáa, mọ́ wa ni.
يا أئمة ديننا، بدون سلام لا يجوز.
Bàbá wa.
تكلم، بدون سلام لا يجوز تكلمي.
Bàbá wa ààrẹ, ọlọ́mọ jẹ́ mọ̀bànújẹ́ láíláí.
آمين.
Àwọn yìí tutù dáadáa.
سلام عليكم.
Àfáà tí ò bá máa sókọ, Ọlọ́run kò ní rí bẹ́ẹ̀ tí rí yìí.
سلام عليكم.
Ọlọ́run kó má dà yín láàmú láíláí.
سلام عليكم.
Àfáà wa àgbà tí wọ́n ṣe tọ́ba ẹ́ bàbá Khalifa Elémèrè àá kẹ́lìmọ́tù wàjísà ibi mo gbádùn èdè mo fẹ́ lè ní dákẹ́ kẹ́ mọ́ wí lọ ní.
عليكم.
Ọlọ́run ní jẹ́ kí ìmọ̀ náà tán láíláí.
يا أئمة ديننا.
Bàbá wa Aláàjì àgbà ń gbóhùn wọn lára yín. Ọlọ́run jókòó tí yín ló ga nínú ayé ọlọ́gbà Al-Qur'an. Bàbá mi tí wọ́n jòkó lẹ́gbẹ̀ẹ́ wọn yìí.
بدون سلام.
Bàbá àmọ́mù olódù owó.
لا يجوز.
Ẹ pè wọ́n ló kọlá bá kẹlẹ̀ mọ́líyà, bàbá mi dáadáa, Ọlọ́run ní fi ilẹ̀ láíláí ọlọ́gbà Al-Qur'an. Bàbá tí wọ́n jòkó
تكلمي.
Ọ̀jẹ̀gbẹ̀dẹ̀, bàbá mi ọ̀jẹ̀gbẹ̀dẹ̀, ìkẹ́kọ̀ọ́ ní ṣe yín láíláí ọlá la ilaha illallah. Bàbá mi afáṣẹ́ gẹ́gẹ́rẹ́ ẹ́ bàálífà à nínú mo mọ à nígbà táwọn tààrẹ ti lè báwọn náà fi síbẹ̀. Bàbá mi afáṣẹ́ tòní, bàbá Al-Khalifa.
سلام عليكم.
Ẹ ní wálẹ̀ láíláí bàbá, ẹ mọ̀ dẹ́ sí ọlá Al-Qur'an.
ديننا.
Àfáà wa Abdulwahid Kájọlà, àfáàgbà.
سلام عليكم.
Ọlọ́run ní fi ilẹ̀ láíláí.
يا أئمة ديننا.
Bí ayé bá dáa fún yàn, èyí ó dá irun gbọ̀n kan, yóò tún fi bìkan lẹ̀.
بدون سلام.
Ẹni tí ò lówó lọ́wọ́ lè ṣe yóò mọ̀ dáa sí inshallah. Bàbá mi dáńbàrọ̀ nú, Ọlọ́run ní jẹ bàbá ń jẹ́ láíláí. Àtàwọn àfà àtẹ̀yà yín mọ̀, ẹ̀yin àgbàlagbà yìí kó gbogbo ẹ̀yin àgbàlagbà fà tẹwà lórí ìjòkó, Ọlọ́run ní fi ilẹ̀ láíláí.
آمين.
Jamangada ìyíta yìí ò ní pọ̀. In tí yóò dùn mọ́ mi nínú náà sì ni pé kí gbogbo ó farabalẹ̀ láàrin wọn bá ṣẹ́jú tí a lò yìí. Bàbá mi àgbà Al-Khalifa Afasẹ́.
أدام الله حياته.
Bàbá mi Elémèrè àbí àtẹ̀yẹ àgbàlagbà tẹ́ǹbẹ́ ń jòkó yìí tí àfáwà Kàwú tí ní ọlá ń ṣe yìí, àríwòye kan mo rí ń bẹ, mo wá fẹ́ pẹ̀yẹ àgbàlagbà náà sákìyèsí náà. Àfáwà Kàwú tí ní ọlá, Ọlọ́run ní jó bàjẹ́ láéláé.
آمين.
Àfáà ti kàwé, ó tún ti bọ́ sí next level, ó tún wo olú ayé, tún wo jìnnà jìnnà ayé bí tó fẹ́ jòkó tí gbogbo nǹkan fi mọ́ wá dáa, tí gbogbo nǹkan máa zẹ̀, yóò sì máa zẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ̀yin ìyá mi tẹ́ jòkó, mo kí gbogbo yín o, Ọlọ́run ní fi ilẹ̀. Ọ̀rọ̀ ń gbé mi nínú ni àtìyàwó ìyá ọlọ́mọ, Ọlọ́run ní dá ọlá mú láéláé. Ẹ̀yin lẹ bímọ kalẹ̀ yìí. Àfáàkàwú Tinúọlá ńgbà tó wá sálì kí mọ́ ambassador ilé yìí ni, kò sì bójú yí jẹ́ ń bẹ̀. Bàbá àlébà afasẹ́ Kàwú Tinúọlá ọmọnú ilé yìí ni, ó wá jẹ́ ambassador yìí lálì kí mọ́, ó dẹ́ kàwé, ó yege pẹ̀lú èsì tó dáa, rìsọ́ọ̀tì tó dáa ló mú kó mbẹ̀, kò bá yín lójú jẹ́ mbẹ̀. Ẹ̀dá kẹjá dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Bó jẹ́ ká wá ṣe lónìí kẹ́yà yín gẹ́ ó tó ní nǹkan. Yìí tí mo wá fẹ́ sọ fún àfáà Kàwú Tinúọlá àtìyàwó rẹ̀, ó ní pé ọmọ tẹ́yìn náà bí yìí, bóòlù òun náà ti jáde tí ò ní bà yín lójú jẹ́, torí pé tí ń bà mí lẹ́rù láwùjọ àwa tá a já àfáà lónìí, bàbá, àwa àfáà ọ̀dọ́ ọ̀sìn yìí, à ń bà àwa àfáà tàná lójú jẹ́. Wàláì, tí ọmọ mi bá dé tó bá kú, àwọn bàbá tàná tí wọ́n bá rí, wọ́n kàn sọ fún mọ̀lẹ́kà ní pé ìyá tiẹ̀ extra time ní ẹ fi sí. Àwọn tí wọ́n nà ẹlòmínú sáré, wọ́n ń gbé wéètì lọ́wọ́ ni, nítorí pé àwọn àfọ́ ọ̀dọ́, àwa náà ń bá àwọn àfọ́ àtàná, à ń bà wọn lójú jẹ́, tí sì ń bà wọn lójú jẹ́ mi táwà báyìí báyìí pẹ̀lú tí wọn ò ṣe táwa ń ṣe. Kí ni tí sì ń fa wàhálà yìí?
Bàbá mi àgbà Al-Khalifa, bàbá mi afasẹ́, owó ni okọ̀ tẹ́yí bàbá mi ń jẹ́ yìí. Torí tí yín ló jẹ́ rántí kínú pé a tẹ́yìn fi lè mọ jẹ́ mẹ́lí àbí owó ẹ̀yìn làwọn èèyàn ń wá káàkiri tó fẹ́ sọ àwọn èèyàn dẹni yẹ̀yẹ́. Òyìn la sì ti rí yìí, a sì mọ àmọ́ tẹ̀lé yín lọlé. Bàbá, n tí ń sọ èèyàn di ẹni yẹpẹrẹ láyé, owó ni. Òun náà ní sì ń sọ ní dẹni yìí. Àti wá wá owó òun lọ́nà tá a fi ń wá ní ògùn iyì kún èèyàn mọ́. Kí láǹfààní owó tó wá táyé ti mọ bí tó ti rí? Ẹ bàbá, níbi tí ọ̀dà tó sọ pé à ń gbówó, à ń wówó, ọ̀dọ̀ rẹ̀ náà ti ká oríṣiríṣi nǹkan. Ìwọ iná ló ń ṣe lé, ló ń ṣe lé. Ládùúgbò wa wọ́n lé àfa àkàkó ń bẹ̀ ni, gbogbo ìgbà ìpèsè ni. Bó bá ti wọ agbádá lọ́wọ́ rọ̀lẹ́ ní wàá gbé bọ́ọ̀lù kiri báyìí, tẹ́ bá ti sọ ọ́ wàlékún sàlám, wàlékún sàlám. Bàbá, ó ti gbé oúnjẹ àwọn àgbàlagbà síbẹ̀. Wọ́n lọ mọ tí wà tí wọ́n jọ dà papọ̀. Bàbá mi, ẹ bàjẹ́ kán tó mọ̀ pé ní mẹ́líà, ẹ dẹ́ni yẹ̀yẹ́. Àwọn àfáwà tí wọ́n jòkó yìí, tó bá jẹ́ pé nǹkan kan lẹ́rìn tí ò da ni, àwọn èèyàn ti gí mi lẹ́ẹ̀kan náà bí bẹ́ẹ̀ kejì ṣe wá sí. Àwọn ọkọ̀ yóò bàjẹ́, Ọlọ́run sì ní yóò bàjẹ́. Al-Qur'ani wọ́n ń pè wá sákè kan. Bismillahir Rahmanir Rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọ̀sán họ́ọ̀tì ni.
بسم الله الرحمن الرحيم.
Wà ní sùúrù jẹ́ nke fún ọ, kó lè mọ̀ pé èmi náà mo gbé sọ́pọ̀lọ́ èmi tí mo ní kó kọ́, ó wà ní ọpọlọ tèmi náà. Walitansurunahu, walitansuruna Allahu yansuruhu wallahu laqawiyyun aziz. Síbẹ̀ náà ni Suratul Hajj.
ينصرون الله ما ينصرون.
Tún wí, tún wí, tún wí, tún wí.
ولا ينصرون الله ما ينصرون.
Ẹ̀hẹ́.
إن الله لقوي عزيز.
Bàbá mi àgbà, ẹ̀yin àgbàlagbà lẹ́wà lórí ìjòkó yìí. Ọlọ́run ní ń bá wa sọ̀rọ̀ yìí. Ẹ̀hẹ́, tún wí.
ولا ينصرون الله ينصرون.
Wa yansuruna Allaha. Wo, kí ló pé wo tó wà lọ́wọ́ rẹ̀?
وينصرون الله.
Wo tó wà ń bẹ̀.
وينصرون الله ما ينصرون.
O ṣeun dúbà o. Bàbá, Ọlọ́run sọ pé ẹni tí bá ń wá rẹ̀ ṣe tó fẹ́ ká ṣàánú òun, tó náà mọ̀ pé ó wù òun kóun náà rí nǹkan ṣe nínú ayé, yansuruhu, àárẹ̀ ṣe. Owó lọ ń wá, àmọ́ bó ló ń wá sí? Torí kí ló ń ṣe máìkì yẹ dákun? Ìwọ tó fẹ́ jẹ́ èèyàn, tó fẹ́ kí gbèsè ayé ló dáa, níbo ló ń wá sí? In tí ò jẹ́ kí nǹkan wọn dá sọ́dọ̀ rẹ ni wípé ó wá sọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ní ká gbọ́dọ̀ wa lọ bá wá rẹ̀ sí wá, kálá àwa lọ bá fọkàn tẹ̀, lọ fọkàn tẹ̀ pé Ọlọ́run ọba wa yìí nìkan ló lè ṣe. Ọlọ́run ní yẹ̀nsùrúhù, yẹ̀nsùrúhù. Àwọn Ọlọ́run ọba àárẹ̀ wọn ṣe. Bàbá mi, Ọlọ́run ní àárẹ̀ wọn ṣe, inna Allaha laqawiyyun aziz. Ọlọ́run bá ń sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀, ó ní inna Allaha, dájúdájú èmi Ọlọ́run. Bí lágbára Ọlọ́run ọba, ó ní ó ní agbára gan. Kí ló lágbára fáwọn èèyàn? Kí ló lágbára fáwọn èèyàn? Táwọn pé òun kẹ̀ mú díẹ̀ ní ìtàmọ̀ ní òun yìí lágbára. Tójò díẹ̀ bá àwọn òjò yìí lágbára. Ọlọ́run sì ní gbogbo òun tẹ́rí tí náà ti ń ta ilá adẹ́ ìsọpọ̀ lágbára yìí. Ìmọ́lẹ̀ lásán ló tún jẹ́. Òun yìí tún ṣe tí kò lágbára dé ìdajì kékeré lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ wá wo bí agbára Ọlọ́run bá ṣe tó, laqawiyyun aziz. Nítorí Ọlọ́run bá ń sọ mẹ́rin ni pé inna Allaha wasafa nafsahu bi quwwatin wa izzatin. Bàbá mi ṣe bẹ́ẹ̀ náà kọ́ ni? Ó wá ní wa bi izzatihi aw wa bi quwwatihi, khalaqa kulla shay'in faqaddarahu taqdira. Wa bi izzatihi, in tí ń jẹ́ izza Ọlọ́run ọba, la yaqharuhu qahiran, wa la yaqdiruhu qadiran, wa la yaglibuhu ghaliban, bal kulli shay'in dalilu ladayhi. Ìrẹ́ ẹ̀gbẹ́ Ọlọ́run ọba tóbi ní. Àwọn nítorí pé ìmọ̀ dákọ̀ ògùn lè jẹ́ káwọn èèyàn fi gbọ́lọ̀ tóbi ní.
Ọlọ́run sọ fún yín pé n tí ó ń jẹ́ kú wà, ọ̀dọ̀ òun ló wà, òun lòun lágbára, òun ló lè sọ ẹ̀dọ́ lówó, òun ló lè sọ ọ̀dẹ̀ yẹn. Dákun, gbogbo tí ẹ bá ní bàbá mi Al-Khalifa afasẹ́, àwọn bàbá àlífà tó wáyà ìlànà ó kọ́ náà ni wọ́n sà ló jẹ sẹ́kù. Àwọn tá a jẹ́ ọ̀dọ́ àfà lónìí, à ń bá àwọn bàbá náà, à ń bà wọn lójú jẹ́, torí nǹkan kí nǹkan táwọn bàbá yẹn ò polówó là ń polówó. Ọ̀nà táwọn bàbá ta náà rìn láàrin, iṣẹ́ táwọn bàbá ta náà ṣe là ń ṣe. Bọ́ọ̀lá àṣẹ wá ní sàgbákò. Àfákàwú Tinúọlá, ẹ̀ ń jẹ́ àmbásẹ́dọ̀, ẹ̀ bá àmbásẹ́dọ̀ yín jẹ́, bóòlù ọmọ tẹ́ bí yóò sí ní báyìí lójú jẹ́. Àwọn àfáàsí kò sáburú mbẹ́ ń tọ́ba yìí sọ ní ìsìnkú, kò sáburú kí èèyàn polówó ọṣẹ. Bẹ́ẹ̀ ni mo tún sọ, kò sáburú mbẹ́ mọ irú ọṣẹ tó polówó ni nígbà tá a kéré. Ọṣẹ ẹ̀sì mọ̀rẹ́ o, ee, ọṣẹ ẹ̀sì mọ̀rẹ́ o, ee, kìí bóni lọ́wọ́, kìí jásọ ó sá, kìí jẹ́wọ́ o, ó dáa púpọ̀, kìí jẹ́wọ́ o jàre. Ọ̀rọ̀ tí ń sọ yọ̀rọ̀ yìí ti pẹ́, bí ọ̀rọ̀ bí alẹ́ tí lè ń ti ni àbá yìí rántí wọ́n mi rí báyìí. Ọṣẹ st nínú ọṣẹ tó dájú láyé ńgbà náà lọ́wọ́, ọṣẹ st ni. Táyé sì lò ó. Àbá yìí ní kóńtà àgbà ní kóńtà ṣe kóńtà ń dúró ń jọ wo. Ní sọ kọ́dà kàsí ọlọ́jọ́ dájú bàbá, kọ́dà kàsí mọ́ nítòsí nítòsí àyín ọ̀ lè mọ́ ọṣẹ tí ń sọ yá àfà ọjọ́ ti pẹ́. Ọṣẹ st mọ̀rẹ́ o, ee, ọṣẹ st mọ̀rẹ́ o, ee, kìí já sọ ó sá, kìí jẹ́wọ́ o jàre. Ọ̀sẹ̀ tó ti pẹ́ ni àwọn tí wọ́n polówó ẹ̀ gbàdá àfà ń bẹnu wọn. Wọ́n yóò dàfin ẹ̀ polówó ẹ̀ kí ẹ̀ tó wo fíìmù. Ọjọ́ ti pẹ́, kò sáburú mbẹ́ kí ẹ̀ polówó ọ̀sẹ̀, kí ẹ̀ mọ́gun tí ó wí jáde ni. Èyí wá ṣe tí wà fún wa mú ọmọ odó, ọmọ wa fọmọ olóńgbò lórí, ọkùnrin wa ṣó rẹ̀. Àwọn bàbá àtàná náà rìnrìn táàrin yìí, bàbá wọ́n fọpọlọ sí ni. Èyàn máa mọ ọkọ̀ Ọlọ́run ni, èyàn máa wá àṣírí ni. Àwọn tá wà nísìn, àwọn sọ̀hábà àtàwọn muhajirin wal ansar, wọ́n ṣiṣẹ́ fúnra wọn ni, wọ́n sì ṣàdúrà fúnra wọn. Kí náà Kùránì tó sọ sọ́ọ̀tù Hashir kí nìkan jáhùmí ń bá bí kí nìkan yaquluna rabbana báwo báwo ẹ́ jáhù kí nìkan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bàbá, àwọn tí wọ́n ti lọ, wọ́n ṣiṣẹ́ fúnra wọn.
والذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا
Yóò dà fọ ee.
الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
Yóò dà fọ. Ọ̀yà bá ń tún wí ẹ̀hẹ́.
والذين جاءوا من بعدهم
Bàbá, àwọn tí wọ́n ti wá ń kọ́, àwọn kan ti wá ṣáájú. Ọlọ́run bá ń ròyìn sọ báwọn pé nígbà táwọn sọ̀hábà tẹ́ pé táwọn àwọn muhajirin wal ansar walladhina ja'u min ba'dihim.
من بعدهم
Gbogbo àwọn tí wọ́n ti wá tẹ́ ti ṣáájú wa yẹn, wọ́n ti ṣiṣẹ́ o. Àwọn táwà lẹ́yìn wọn, à ń ṣiṣẹ́ lọ́wọ́ o. Àwọn kan náà ń bẹ, wọ́n padà wá ṣiṣẹ́ lẹ́yìn wa. Iṣẹ́ táwa ń ṣe nísìkò kò gbọ́dọ̀ contradict àwọn tàná. Iṣẹ́ tá à ń ṣe lónìí kò gbọ́dọ̀ contradict àwọn tó ń bọ̀ lọ́la. Tá a bá ti fi tòní, bàbá, ibi táwọn yẹn fẹ́ máa lu ayé lọ nísìn, bá a bá tètè máa mójútó àwọn tí wọ́n ń já ọmọ kéékèèké tí wọ́n ń àwọn ilé tó dàgbà díẹ̀ tó ń bọ̀ wá lẹ́yìn àwọn ilé bàbá lọ́sẹ̀ gẹ́gẹ́, wọ́n fẹ́ lè lọ mọ wúsà ayé àwọn èèyàn ni. Àbí ká tètè mójútó, wọ́n lọ lè wúsà ayé o. Èmi èsì fẹ́ kí wọ́n wúsà ayé mi ló jẹ́ tètè máa parí báyìí. Ó wù mí kí n gbé ọ kí n bá orí ìdálùkì àmọ́ ìfẹ́ kí wọ́n gbà lọ́rùn mi. Àfi ká tètè, ìfẹ́ kí wọ́n yọ orí ìlọ ni bàbá, wàláì. Torí pé àwa táwa wà ní ìsìta àsọpẹ́ mi wá le, àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn èmi wọ́n ya kùsàkùsà pẹ̀lú bí Nàìjíríà ṣe lọ yìí.
والذين جاءوا من بعدهم
Yóò dà fún ẹ.
يقولون ربنا
Yóò dà fún àwọn kan bẹ́ẹ̀ tẹ́ pé yẹ̀kùlú náà rọ̀bánà, àwọn ti bí Ọlọ́run.
يقولون ربنا
Ẹ̀há ẹ̀ẹ́ni sọ.
اغفر لنا ولإخواننا
Ẹ bàbá, ẹ wo dáadáa. Ní sùúrù, bàbá mi eléré, ẹ wò nǹkan.
الذين
Yẹ̀kùlú náà rọ̀bánà ìfìlànà, wọ́n tọrọ fúnra wọn wà ìkwánina, wọ́n tún tọrọ fún àwọn ọmọ ìyá wọn, àwọn tí wọ́n jọ wà.
ولإخواننا
Ògùn tó ló mọ̀ ọ́nà ògbó ń dá lóòrùn lé náà ni òjò dá fún ní sùúrù ọ̀sẹ̀ kò dá fún náà. Bàbá nítorí níhun náà ń dá ṣe nulẹ̀ náà ni òjò gbé ògbé. Ẹ gbọ́sẹ́, ìjọ wo ni wọ́n ti rí àwọn akẹgbẹ́ àwọn àfẹ́ ẹgbẹ́ rẹ tó finú hàn wọ́n pé àjọ wà ní ṣe ń tà ń ṣe ní ẹjá jọmọ ṣe ní nǹkan oríire níṣó?
ولإخواننا الذين سبقونا بالإيمان.
Àwọn ń tọrọ fáwọn ẹni ìṣáájú, àwọn tí wọ́n nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run Ọba, tí wọ́n mí ti kẹ́kẹ́ nípa pẹ̀lú Ọlọ́run Ọba.
الذين سبقونا بالإيمان.
Àwọn bàbá wa, bàbá ń kọ̀rọ̀ ni, bàbá àlẹ́ ajílẹ̀ ni, bàbá wa afasẹ́bíbí ni, bàbá ó tàdáwà ni, gbogbo àwọn àfọ́ àgbà tí wọ́n ti ní mọ́nì tí wọ́n ti kọjá o, ṣé kò tó ká tọrọ fún wọn ni?
ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا.
Àwọn bàbá kọ̀rọ̀ jẹ́ ń gbé ọ débẹ̀, jámọ́gádà ń ṣe nǹkan míì, jẹ́ ń gbé ọ débẹ̀. Inú nǹkan tí wọ́n pè ní ìsìnmi láyé, tẹ́ bá ń sọ pé ẹ bàbá kọ̀rọ̀ yìí jáde ẹ kíníkan kíníkan, ìwọ ló mú ọkọ̀ náà tí bàbá kọ̀rọ̀ ṣe. Ó kọ náà táwọn nẹ́mùlì ń ṣe, kálíwàtù nẹ́mùlì náà máa ń pè nínú ìsìnmi lọ́lẹ̀ bẹ́ẹ̀ láwọn tó mọ ìsìnmi yóò mọ̀ dá sí lọ́lẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n mọ ìsìnmi dáadáa. Kò sẹ́ni tó wọlé kálíwà tó nẹ́mùlì láyé. Kòkòrò àwọn èbèdè rí lẹ́lẹ́ òun ló wọ álúwàjù láyé tó kẹ́tẹ́ wọn bá gbà tó bá kàn jáde wá, tó bá rí wọn, tó bá tún dásìkò kan yóò lọ yẹ́yẹ́ tẹ̀ ní rí wọn mọ́. Wọ́n ń bẹ́ ń bẹ́ẹ̀. Ìsìnmi náà ń pè ìsìnmi nì ìtí òjò kan àfàsàlá tí ó parẹ́ àdúrà ní tí wọ́n wọnú gbó lọ, tí wọ́n lọ lè ṣe dàdàlẹ́lù. Ìwọ tí wọ́n tó mọ̀ túmọ̀ dàlẹ́lù tó ń sà gan nísìn, ọmọ bí wọ́n ti ń sà, ọmọ nákìlù rẹ̀ ọ ń tọ̀ àwọn àgbàlagbà yìí lọ ni. Tó bá mọ̀ wọ́n, tó bá tọ̀ àwọn àgbàlagbà, tó bá mú wọn nulẹ̀, wàláhì ò ní dààmú wọn, ò ní ìdàsẹ̀sẹ̀ mọ́ sọ pé nìkan pé ẹ wá gbèsè status, ẹ wá sógun o, ẹ wá sógun o. Àwọn bàbá tà náà polówó ògùn náà. Tó bá fẹ́ ṣe àwọn bàbá tà náà, èmi bá àwọn bàbá tó bàbá mi pè mí jòkó báyìí rí nígbà tèmi kéré ni pé ìta ń pè lóògùn, ó kàn jẹ́ gẹ́gẹ́ bí supplement kékeré nígbà tẹ́bi bá ń pààyàn ni pé kàsáyé fi support ẹ̀, ọkàn fi sáré gbà, ó tún padà sínú ìsìn mi padà. Kọ̀dọ̀ lájà kankan sí nǹkan kékeré kankan mẹ́rin kankan jàjọ jẹ́ kékeré kọ́ kí nǹkan sì máa dáa fún ọ sí lọ. Kò sì gbé Ọlọ́run kọ́ wọlé tọ́ Ọlọ́run lọ, kọ́ lọ́ọ́ máa rí ọ, kó máa rí lọ, kó máa rọ́ lọ. Èwọ́n tó wá di pé ẹ tó wá mú àwọn nǹkan tó lágbà, wọ́n wá ṣe igun odidi kíní kan èṣù èmi rẹ odidi oore èṣù àfà. Bàbá ní ọ̀tún ọ̀ sí nínú ilé mọ́ lójú àgbo. Ẹlòmíín bẹ tún fídíò tún sọ pé òun wà lọ́dọ̀ bàbá àwọn Ọ̀rúnmìlà, òun wà lọ́dọ̀ bàbá àwọn èṣù. Ẹ̀dẹ̀ ń pe ayé láàfà, ẹ̀ ń bá sí àwọn tàná jẹ́. Bẹ́ẹ̀ bá sì ti bá sí àwọn tàná jẹ́, iṣẹ́ tí náà tẹ̀sí lónìí, àwọn tó ń bọ̀ láyé náà, àwọn ò bá ṣe yí jẹ́. Ìbàjẹ́ táwọn wà bàjẹ́, bàbá kò ní ṣe túnṣe mọ́, ìsìlámù yóò bàjẹ́ yẹnyẹn ni. Pé bá àwọn ọmọ tẹ́ rí tẹ́ḿpọ̀ wá lẹ́yìn wa yẹn, bàbá, ojú wọn lé o. Gbogbo àwọn kéèké yìí, owó táwọn àròpá ń rí ajá náà sì mí ga àlè mú lòdé mọ́, torí pé ó fẹ́ máa kún ojú àtajà àfa lọ ni mo fi ní kó jòkó lé káàkùn mọ́ ìrìnlẹ̀ tẹ̀lé mi wá mọ́ jẹ́ mọ́ lọ dá kọ́dà bí ìrajà lọ́sì mo lè máa wí walladhina ja'u min ba'dihim. Àwọn àfa náà àti lọ́kọ̀ ohùn gbàgbé, wọ́n sì ń fi oyin ńlá bí wọ́n ṣe mọ́ foyin ńlá tó wọ́n fi èso oògùn o. Ó ní tí wọ́n foyin ńlá ni o, tó wọ́n náà ní títí polówó lójú àgbo ní tí ń bẹ nù àdánwò ní bẹ nísìnyí pé bàbá ẹni tó fẹ́ kọ̀rẹ́ tiẹ̀ náà ti ṣàṣìṣe, ó ti ṣàgbákò lọ rẹ́rẹ́rẹ́, kò mọ̀ pé ibi táwọn fídíò wa yìí, àdánwò ńlá la ti ń gbé wa, kò kéré, kò kéré. Wọ́n tó sọ̀rọ̀ tẹ́nìsì tó bá ti dákan kankan tó bá ti yá, àwọn èèyàn túbọ̀ rẹ̀ padà ní pé gbọ́ngbà ikú wọn náà ti wọlé yìí o. Ẹ wà máa sọ pé sáwọn bàbá sàlá ti ṣe lé, sáwọn bàbá yín ṣe lé, àdánwò bàdé olúwe bàbá dẹnu lẹ̀. Kí ló tà ń polówó táwọn àgbàlagbò ṣe? Kí ló tà ń pè àwọn èèyàn tí ò sọ́nà ń bẹ̀, tá a pè àwọn èèyàn sọ́dọ̀ Ọlọ́run? Àdúrà ló dájú. Bí mo ṣàdúrà fún èèyàn tó bá gbà déédé, bí ó gbà déédé, sẹ́mi lọ́lọ́run ni ń sọ bọ́ ni kò dé náà nù. Ẹ àfáfá fọlẹ́ ta sẹ̀mọ́ fẹ́ tọ̀ sáà àkọ́ àwọn ọmọ ìjọ ni sáà pẹran lójú rẹ̀. Àwọn màmá àdúgbò gbogbo ẹni wọ́n jẹ gbogbo àwọn kó la fún lẹ́rẹ jẹ. Ṣé ìwọ náà rí mo ká ẹrẹ sínú lé ni? Kí wàá lọ fẹ́ fi mọ́ ṣe tọ̀? Ọlọ́run ó gbọ́nu, tí ò bá sì gbọ́, ẹ̀ṣẹ̀ tiẹ̀ náà ló pọ̀ ní òjò gbọ́ náà lè bẹ Ọlọ́run ẹ̀tọ́ Ọlọ́run kù tọ̀. So èyí tó lé, èyí tó pé ọjà tó pé tó Àlùkùránì kò sí. Mo fi wá rántí àfóńdálíà kí a máa wo nǹkan o. Ibnu Muti kò bá Ibnu Muti dálíà Ṣé dálíà náà ni Ibnu Mọ̀tí kò bá iṣẹ́ àfáà wa Abdul Malik kò bá jẹ́? Ó dé, ó tún wá tún ṣe ni pé ah, ṣe rí kí ní àfáà tó ń ó mà dáa púpọ̀ o, kí wá ní ṣe wa àfáà wọ́n bá nǹkan tó ní lọ́dọ̀ tí wọ́n bá jẹ́ pé dákun, mo mà àfáà náà báyìí rí wọn láǹfẹ́ bá mi ṣe nǹkan kan, ẹ dákun, ṣe àdúrà wà lórí ọ̀nà àdúrà àti òmùgbà òun gán ní láyé. Àwa nìkan ọ̀fẹ́ ló bá àfẹ́ ẹgbẹ́ rẹ jẹ́ nítorí kí wọ́n lè bá patronize wọ. Àfáà ní àìhàtà ẹ̀hẹ́ àìhàtà yẹ́rì tẹ́hìbù zùjá ju ìdá àǹfààá. Farabalẹ̀, farabalẹ̀. Ó ní àìhàtà yẹ́rì tẹ́hìbù zùjá ju ìdá àǹfààá. Ẹ̀hẹ́. Wáyé ọ̀hún dúṣe kò fi ṣàbá bí fòrèhùdí. Daraju kama daraja kuru ló wà gàlà o má gàlà o wà mẹ́rìhùgé rúmùhàlàdé.
درجوا كما درج القرون وقالوا مقاله والمرء غير مقلد. مقاله والمرء غير مقلد.
Fàṣàkọ̀mọ́rọ́ bí àwọn bìdọ́ bíẹ́ fàṣàkọ̀mọ́rọ́ bí àwọn sàhábé bòrìdọ́ díyàmá minal malikil karim. Malikil karim. Àfáà tí wọ́n ń darí ètò látàrọ̀ yìí, kí ó yé yín sí púpọ̀ púpọ̀ lọ́wọ́ ní fi ilẹ̀. Ọ̀rọ̀ yẹn ká mi láre bá ti kí látàrọ̀, mo kí gbogbo táwọn àwọn náà ń á Ọlọ́run mọ̀ sàlékún mímọ̀ ọlọ́gbà Al-Qur'an. Ọyá tún wí ẹ̀hẹ́. Ìdánfà ha kò lè pọ́sibù láíláì, kò lè ṣeéṣe. Ìgò tó ti fọ́ sáré rí kó mẹ́ni. Tí kò bá ti fọ́, ó ti lọ́nu. Àwọn bàbá tàná, àwọn àfáà Sàlátì, bàbá ń kọ̀rọ̀, bàbá ilẹ̀ ajíná, gbogbo àwọn àfáà àgbà, àwọn tàdá, bàbá afáṣẹ́ àgbà tàná. Kí ẹ wá pé wọn wá pé kí wọ́n padà wá, tí wọ́n lè padà dé ni. Tẹ́ ń bá sí àwọn bàbá tàná jẹ́, tẹ́ ń ṣiṣẹ́ bú, tẹ́ ń bá àwọn lórúkọ jẹ́, tẹ́ ń bá àwọn lójú jẹ́. Ẹ ọ̀fọ̀ àfọ́ lọ́sẹ̀ ẹ́ ẹ̀yin náà sì bímọ. Jámagádànù gbogbo wá sílé wọn máa ń lọjà tó láwọn yẹn máa ń gbé sí létí pé máa ń lọjà, máa ń lọjà, iná lè ra nǹkan tùwárẹ́ ni, tùwárẹ́ àdúrà ní lọ lè ra àtìtẹ́. Ẹ̀hẹ́, wọ́n yá ohun ìdúṣe kò lè ṣàbá. Nǹkan fi mọ̀ pé kò lè ṣeé ṣe ni pé àwọn tó bá ti já gbàlagbà, ìyá tó ti wọ 90 àbí 80 ní sùúrù, ìyá tó ti wọ 70, 80, kó wá sọ fún àfáà pé àfẹ́ dákẹ́ bá ẹgbowó owó àdúrà ni, mo fẹ́ padà di ọmọ 15 years. Ṣe pé èyí ó sọ fún ìyàwó ni pé ẹgbẹ́ ìyá lọ sí so, torí pé àìháàtà kò lè ẹ́bà ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ o, kò lè ṣẹlẹ̀ o. Ẹ̀hẹ́, dárájú kàmọ́. Ẹ̀hẹ́, ìtọ́jú wọn wal máa gàlà wal. Àwọn bàbá yẹn, àfáàsálátí ní gbogbo àwọn àgbàlagbà fà ìgbà ti gbé wọn lọ, kò lè padà wá mọ́ láíláí. Àti káwà ta bẹ lónìí, ká má ba iṣẹ́ yìí jẹ́, iṣẹ́ àfáà tí ń tìyàn lójú. Ìjọ mi bẹ̀ wà láì ọlẹ́ pàdé mi lójú ọ̀nà mẹ́jọ kó yà ọ lẹ́nu, máa wọ round neck ni àbí shirt. Gbà tí mo kàwé, láti kàwé, ọlẹ́ pàdé wa, no, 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 torí pé ojú ń tìyàn jọ mi. Ẹ débò mi bá ní ẹni ọmọ mi kẹ́, are you àfa? Yes, but your look don't look like àfa. Mo ní ilé ò gbádùn. Mo ń sá ni àwọn tí wọ́n ti bá sẹ́yìn jẹ́ ní mú yẹn sá, wọ́n ti fojú sẹ́ gbolẹ̀. Wọn náà lọ tún ṣe tààlì wúlò lójú ọ̀nà ọmọ ìgbà tó padà dáhùn sí rẹ̀ dúró pé sàámà lẹ́kùn ọ̀nà, èmi ìmọ̀ ní agbádùn Suleiman, ah, ìmọ̀ báyìí ni. Ẹ bàbá, ṣé ilẹ̀ ń dé yìí?
Kéèyàn mọ téèyàn ṣe. Àwọn ọmọ tí wọ́n bọ̀ wá lẹ́yìn yìí, ẹ má jà bá sẹ́yìn jẹ́, káwọn ọmọ yìí náà kọ́ mọ́ bá ba Ìsìlámù lójú jẹ́ fún wa. Ṣàdúrà fún wọn fàṣàkọ̀ mọ́ra bí àwọn
شادي بورنا
bí àwọn
الملك الكريم
ajíwájú.
من الملك الكريم الأجود.
Gbogbo àwọn àfáàgbà
Fún àwọn àlùfáà àgbà
tí wọ́n ti lọ nílọrin,
tí wọ́n ti lọ nílọrin.
Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn.
Olúwa bá wa kẹ́ wọn.
Èmi àkọ́ ikú.
Àbá wa àgbàlẹ̀ àkọ́ ì.
Èmi ò kí sàfà tí mo ń ju lámbà.
Àyèjú lámbà.
Bí ẹ bá wá lámbà àbí prógámù mi ń tẹ́ra rẹ̀ ni.
Tara ẹ̀ ní àlejò lámbà.
Èmi èé ju lámbà.
Kò èjú lámbà.
Bàbá, èmi èkí ń ju lámbà. Èmi èé sàfà lámbà. Tó bá rò pé ìmọ̀ ẹgbẹ́ ọpọlọ rẹ̀ kan gbóná ju ń tọ̀ nímọ̀ lọ, èmi èé ṣe àfáwọn aláṣọ kò ní bàjẹ́ láéláé. Èmi èé ṣe bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀.
Àwọn àlùfáà ṣe bẹ́ẹ̀ ká máa ju lámbà lóde.
Wáàsí ti lágbá débi pé àwọn àfọ́ ò ti lo ọ̀rọ̀ Alukurani mọ́. Wọ́n kàn wọ́n orin nǹkan ní tẹ́ bá ti kà á, orin náà ni ó tẹnu mọ́, yóò sì mọ̀ mọ́ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi wa, yóò wá rojọ́ rojọ́, yóò wá rojọ́ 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 rojọ́. Àwọn yóò máa hẹ́ẹ̀ ṣébi ọ̀rọ̀ Ọlọ́run ọmọ rẹ́rìn mẹ́ ni. Ṣé àbí ṣe Kùránì tí wọ́n ànábì gbà wá pẹ̀lú gidigidi, pẹ̀lú ìnira?
Pẹ̀lú ìnira.
Ṣé òní wà débi nísìn tí n bá fẹ́ ṣe tó bá fẹ́ kí n gbọ́ ṣàwàdà wá mi wá lé jájọ tẹ́ fáráńdà kọ̀mẹ́dì alẹ́ kájọ mọ́ para wa lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Wá dàbí orí ibú ni ó tún ti wá mú nǹkan kó tó dójú àgbo, kó lè rí àwàdà sí àwàdà kẹ́ríkẹ́rí, kó lè rí nǹkan wí. Èmi ò kí ń saláwàdà.
Àìsàláwàdà, àìsàlọ́bà sílùú.
Èmi sọ lọ́ba sàló. Tó bá fẹ́ rí wọn, bàbá, ibi tó bàjẹ́ dé, àwọn àfáwọn àgbà táwọn náà rí àwọn náà wájú, àwọn tó máa dárí lójú agbo, wọn dárí hip hop káàkiri. Tí ẹ káwọ́ ṣe kẹ́ ẹ mẹ̀wá sí pé ẹ gbọ́dọ̀ wíbẹ̀ mọ́ o. Nígbà táwọn náà wá sọ bẹ́ẹ̀, kí náà sọ fún wa o? Wọ́n ní ká máa fi wàsó pe bàsónù.
Wàláì ká máa dárí.
Ká máa dárí lọ́nà.
Wọ́n dàgbà tí òkú wọn mọ́ ẹgbẹ́ wọ stúdíò lọ nísìnyí.
Ọlọ́run kó dákòókò ṣàánú wa.
Olúwa kó ṣàánú wa. Ọmọ ọlọ́mọ.
Ọlọ́mọdé wálẹ̀ láíláí.
Wọ́n ní ẹ̀dìdè. Ọlọ́mọ já wálẹ̀ láyéláyé.
Ọlọ́mọ fi ilẹ̀ láíláí.
Ọlọ́mọ fi ilẹ̀ láyéláyé.
Jámọ̀ sí gádà.
Jámọ̀ sí gádà.